Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé kò sì kún ni? Ó sì kún. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn. So Muyideen ò ní owó kankan, kò ní ṣe gbáyìn. Òun gan ò ní ₦1 ní owó wedding. Owó tí wọ́n pa ni wọ́n fi ṣe, náà fi san gbèsè owó ìgbéyàwó fún wọn. That is that. Ẹ jẹ́ kí n continue. Olórí burúkú ọmọ yìí ò fún babaláàní sọ̀rọ̀ ẹ mọ́ òní já gbọ́n.
Nígbà tó sáré kò lọ́dọ̀ Àgbàlá, ẹni bó níbo ló padà sí? Nígbà tó sáré kò lọ́dọ̀ Àgbàlá ní week yẹn, ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú ló padà sí.
Pẹ̀lú padà sí.
Nígbà tó kúrò lọ́dọ̀ Àgbàlá ní week yẹn, lẹ́yìn ìgbà tó gbé abọ́ Bódìjà tán, ṣó yé yín, tó padà gba ìwé ẹ̀, tó padà gbàwé ní ọwọ́ Àgbàlá, the following day, aṣọ yẹn ló padà wọ̀ lọ sí ìdí bàbá Ìjẹ̀bú tó lọ mú 119, àbí kí náà pè é, jẹ́ ti gbàgbé bó ṣe máa ń pè one single 190.
Àwọn ẹlẹgbẹ́ mi lélẹ́yìí o, wọ́n náà ti gbà bàbá Adéjọba lẹ ṣe bá ń pè ná 991 àbí bàbá Ìjẹ̀bú báwọn náà ṣe ń pè mí. Àwọn tí ẹgbẹ́ àwọn ará tèmi náà lélẹ̀, wọ́n ní single 19.
Tàbí ẹgbẹ́ ẹ tún wá bí, ẹ tún padà wá síbí, ibi tó ti lé yín, ẹ tún padà wá. Ọjọ́ kejì ló padà síbẹ̀. So àwọn yẹn kàn èdè mọ́lẹ̀ ní ó yìí lọ. Bọ̀ mo dẹ̀ mọ̀ pé kò síbi tó máa dé tọ́ọ̀nì gbé fóònù tẹ̀lé kiri. Mo jẹ́ ìyá ọmọ Nàìjíríà.
Ẹ káàárọ̀.
Kò ní ìsinmi mọ́ bó ṣe wà yẹn.
Ẹ máa gbọ́ ohun tí màá yìí máa sọ o. Ẹ máa gbọ́ ohun tí màá yìí.
Ẹ káàárọ̀.
Àkójúmọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹnìkan ni mo lo kíní ẹ̀ fi ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Single 19.
Mo kọ̀ yà sí di program.
Àwọn èèyàn kan wọ́n sùn mọ́ torí àmọ̀ ká ń gbọ́ yìí.
Mo kọ̀ yà sí díẹ̀ ní ṣe fi and ṣe rí ní ayé yìí, èmi ò Àgbàlá Gabriel, mi ò dájọ́ ẹ̀ o, ṣe ti yẹn. Bẹ́ẹ̀ náà ni Muyideen, ṣe ti yẹn. Oníkálukú wa la ní lọ́wọ́, ṣe ti yẹn.
Máa gbọ́ o.
Àdìlẹ́rù, ṣe ti yé. Ṣe rí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen, ó deep gan. Èyí tí àwa rí là ń sọ.
Là ń sọ.
Ó ṣẹlẹ̀ lẹ́yìn kámẹ́rà, àmọ́.
Àmọ́.
Of the iceberg.
Ṣe rí gbogbo wa la níbi tá a ti ń bọ̀, ó sì níbi tá a ń lọ, ṣe ti yẹn. Àgbàlá Gabriel, iṣẹ́ tó ń ṣe kò ṣe pé kò dáa. Tí wọ́n bá pè ọjọ́ pé ẹ wá o, ẹni báyìí báyìí o, ó nílò ìrànlọ́wọ́, ó nílò ìrànlọ́wọ́ o, ibi tí wọ́n ti ń ṣe náà ni wọ́n ti ń jẹ quite But ṣe rí ibi tí mo ti dá blame Àgbàlá Gabriel jù ní lúlù tó nà.
All right. Àti kúrò lórí lúlù sà, àti kúrò lórí ẹ̀, àti gbogbo ọlá ti dágbàlá Gabriel, ó lè ti jáde, ó ti apologize.
Mọ́sà.
Ṣé ẹ rẹ́ni tó sọ̀rọ̀ yẹn? Olólùfẹ́ kíní ló máa jẹ́, Muyideen ló máa jẹ́. Wọ́n ní Àgbàlá Gabriel nà Muyideen. Send message. Wọ́n ní Àgbàlá Gabriel nà Muyideen. Ẹ jọ, ṣé nígbà tí ọ̀rọ̀ nínà ọ̀nà nínà ti ṣẹlẹ̀, ṣàgbàlá ò ti apologize? Ṣàgbàlá ò ti bọ́ta, kò ti sọ̀rọ̀ pé kó má bínú? Kò ti kọ́ síbẹ̀ pé Muyideen má bínú, gbogbo àgbáyé ẹ má bínú? Wọ́n ní tẹ́lẹ̀ bí bá ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Wọ́n ní tẹ́lẹ̀ bí bá ti, ooo, ta ló ń pè mí yìí? Ah. Wọ́n ní tẹ́lẹ̀ bí bá ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àgbàlá ti apologize, gbogbo àgbáyé ti pariwo pé ẹ ṣe máa nà án, ẹ ṣe máa nà án, ẹ ṣe máa nà án. Ṣé kán wá pa Àgbàlá Gabriel fún Muyideen ni? Ṣé kán wá pa á fún ni lẹ́yìn tó ti sọ pé ẹ má bínú? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó wà nípò gíga tó rẹ́ ọmọ ọmọ bóyá ọmọọṣẹ́ àbí nǹkan kan jẹ, Wọn ò ní ever sọ pé sorry. Wọn ò ní rí bíi báwọn ṣe nǹkan tí ò dáa. Kò sí nǹkan tó kàn wọ́n. Wọ́n ti ṣe, wọ́n ti ṣe náà nìyẹn. Àgbàlá bọ́ síta. Ah, ó bọ́ síta, ó sọ pé, "Ẹ má bínú." Ọkọ síbẹ̀ pé má bínú gbogbo àgbáyé. Muyideen, má bínú torí Ọlọ́run. Muyideen, kí ló tún wá fẹ́? Kí ló dé táwọn èèyàn ṣe máa ń ro orí ọjọ́ kan mọ́ ọ̀yàn lára? Ẹni yìí ti dá sí ẹ 99%, ó wá kun ẹyọ kan. Torí ẹyọ kan yẹn, ó wá fẹ́ káwọn èèyàn bá ikọ̀ mọ́gì. Àwọn ọ̀tá Àgbàlá, àwọn èèyàn ìkà, àwọn tó ń rí dáadáa nínú nǹkan tágbàlá ń ṣe náà máa ma ṣe á mà pé ẹ ó nà ó nà ó nà ó ń pó tó fọ́ lórí. Nígbà tó wá fún Àgbàlá ní award àwọn sójà, ó mọ̀ pé ó ti gba rank pé ó lè nàyàn ẹni tí nà ebù torí burúkú ara ẹ wà ń bẹ̀ tó fẹ́ yín sísun bí eyín òkú sínú ṣọ́ọ̀ṣì tó ń ṣe ẹyin Olúwa lóńgó, Olúwo ṣé o, I thank God o for the life o, for the salvation of my soul, for the ìgbàlà mi o. Gbogbo ẹ̀ ló ń dúpẹ́ lé lórí lọ́wọ́ aláwòrán olórí burúkú. Ó rò dáadáa nígbà yẹn àbí? Àgbàlá lè nù ẹ́. Ẹlòmíì tó lọ́mọṣẹ́ tí ò bá yọ ẹgba kókó fi nà ọmọṣẹ́, ọ̀rọ̀ burúkú tó máa ma sọ sí àwọn ọmọṣẹ́ ńgbà míì á fẹ́ dàbí ọmọṣẹ́ gan á lè sọ pé, "Ah, tẹ́ ẹ bá nà mí gan, ó better ju ọ̀rọ̀ yìí lọ, ọ̀rọ̀ yìí pọ̀." Ẹlòmíì á fẹ́ wọlé, á fẹ́ ní kílẹ̀ lanu kó gbóhùn mi. Ó wá ro dáadáa. Àwọn yìí ò kí ń ro dáadáa tágbàlá ń ṣe. Wọn ò rògbà tí Muyideen sì dàbí wèrè bó ṣe pera ẹ̀ ní wèrè. Wọn ò rí yẹn mọ́. Wọ́n ti sáré gbàgbé oore pé aṣiwèrè gbàgbé. Wọ́n ti gbàgbé gbogbo dáadáa tó ṣe fún un nínú ayé. Lúlù lárákùnrin yìí wá ń tẹnu mọ́, ṣùgbọ́n mo like response táwọn èèyàn bá mi fún un.
Àti kúrò lórí, ó ti apologize, ó ti bẹ̀ẹ́. Tíyà mi bá nà mí, tíyà mi tí bá nà ọmọ mi, tí bá rí pé mo nà nínà tí ò dáa, màá bẹ̀ẹ́.
Ẹ ní sùúrù. Tí ẹ̀yin bá na ọmọ yín, ọmọ mi nínú yín nìyẹn.
Ṣá ó ti bẹ̀ẹ́, ó ti àjọ ń jà ní ṣe bí ọ̀rẹ́ àtọ̀rẹ́ jọ ń jà, ṣe bí tẹ́ bá lọ́rẹ̀ẹ́ tẹ́jọ́ ń jà tó bá yín parí ọ̀tọ̀ ní kẹ̀kẹ́ ra yín ṣé ẹ̀ ní parí ẹ̀ Ó ti bẹ̀ẹ́, ẹ lọ ní kúrò lóko tó wà nílẹ̀ yìí.
Ó ṣe bí tí ẹ máa gbọ́.
Eléyìí tí Muyideen dẹ̀ ń ṣe yìí kì í ṣọ̀rọ̀ lílù mọ́, ó fẹ́ ba ayé Àgbàlá Gabriel jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni Pípa ni ló fẹ́ ṣe.
Ọ̀rọ̀ lílù ti kúrò ní nǹkan tó wà nílẹ̀.
Lílù ti kúrò ń bẹ́jọ, má sọ̀rọ̀
Ó fẹ́ ba ayé ẹ̀jẹ̀, ẹ má
Ìhun tí Muyideen ṣe lóòótọ́ àti lódodo, ó ti kúrò ní pé mo fẹ́ gba òmìnira, ó ti kúrò ní wípé mo fẹ́ freedom mi àbí àwọn nà mí. Ó ń wá ìṣubú ẹ̀ gidi ni. Ẹ gbọ́ tó sọ wípé nígbà tóun ti na Àgbàlá Gabriel mọ́lẹ̀, tágbàlá Gabriel ti ṣubú, nígbà náà ni Mr Kẹ́hìndé lọ pàdé àpòpọ̀ pọ̀ mọ́ Àgbàlá, lọ́ lọ mimic ohun òun. Ṣé ọ̀rọ̀ lúlùsì nìyẹn? Ó ń wá gbogbo ọ̀nà ló fi ń wá dáńfọ́ arákùnrin yìí. Ó dẹ̀ lè rí Muyideen kó o dàjẹ́, ò lè rí o, lórí burúkú ọmọ òfò. Ó yá.
Ọ̀rọ̀ lílù mọ́, ẹ fọ̀rọ̀ lílù lẹ̀.
ọmọ Rádaràda.
Ẹ̀yàn ń kẹ́ fọ̀rọ̀ lílù lẹ̀, lílù ti kúrò bẹ́ẹ̀. Àgbàlá Gabriel ti mọ̀ pé kò tó ń ṣe wrong, ó ti jáde, ó ti bẹ̀.
Gbàgbé bẹ̀yẹn, ẹ sọ̀kan mi.
Ẹ gbàgbé lílù, ó fẹ́ ba iye máyì jẹ́ pátápátá ni, ó fẹ́ ràn lẹ́wọ̀n ni.
Yes.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tán bá bẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn, ẹni tán bá hán mú nínú àwọn pásítọ̀, wọ́n á ṣe débi wípé wọ́n á dẹ̀ rí i pé àwọn gba gbogbo aṣọ ògo ara ẹ̀, gbogbo alátìlẹyìn tó ń ran ẹni yẹn lọ́wọ́, wọ́n á rí i pé àwọn kọ́kọ́ já gbogbo wọn dànù. Gbogbo ẹni tó rọ̀gbà mọ́yàn, tó já láàánú èèyàn, gbogbo wa ló ń gbàdúrà, gbogbo wa là ń gbàdúrà láàánú. Gbogbo àwọn tágbàlá ń ṣoore fún, ẹ wo ẹni tán gbé wálé ní wọn ò ṣe live 1 hour o. Gbogbo live yẹn ò lè ju 40 minutes lọ. Mi ì rò bóyá ó pé 1 hour. Wọ́n dẹ̀ rí 1.2 million fún woman yẹn. Woman yẹn ní di 960 kìíní kan àbí 70 kìíní kan thousand. Máa yẹn dẹ̀ gba 1.2. Ó dẹ̀ tún sì sọ pé ó sì máa jù bẹ́ẹ̀ lọ. Ó ti rò wípé wọ́n á ṣàjẹun, wọ́n á ra oògùn, wọ́n á ní ìdààmú nǹkan kọ̀ọ̀kan. Ó tún sì fẹ́ bá wọn gbà sí i. Ṣé mọ̀ pọ́n ti parí life yẹn bẹ́ẹ̀ yẹn?
Owó tó bá wá ń wọlé lẹ́yìn tágbàlá ò bá sọ pé ààyè báyìí ló tún wọlé. Àgbàlá gave into emotion, baiting was out of love and emotion. Bẹ́ẹ̀ ni èmi gan ti sọ́ńbì báyìí, kò ń ṣe pé bóyá Àgbàlá yìí tiẹ̀ too much of familiarity. Wọ́n ti ẹgbọ́n tágbàlá sọ wípé a fún wọn ní ilẹ̀ sí ẹ̀gbẹ́ camp wa, ojú á lè máa tó wọn, torí Àgbàlá ti mọ àwọn nǹkan bí tán ti lọ mú wọn, wọ́n ti mọ bí àwọn nǹkan kọ̀ọ̀kan tí Muyideen ṣe. Òkè jẹ́ ká mójú tẹ́nì yìí, tá a bá ń fọ̀rọ̀ Ọlọ́run bọ̀, tó bá ń bá wa jáde, á máa change díẹ̀díẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ pé olórí burúkú làwọn lọ mú wọn ò mọ̀. Irú àwọn tó ń support ẹ yìí, Muyideen yìí, wọn ò rí nǹkan kan pé Àgbàlá ń ṣe nǹkan gidi. Transparency. Irú obìnrin tó bá gbowó lè nìyẹn, tó bá wá yá, bóyá owó tó wá wọlé sí, bóyá bí like 500 or ₦1 million tó wá wọlé sí, tágbàlá ò bá sọ nǹkan kan nípa ẹ̀ mọ́, nobody will know. Mi lè mọ̀, ẹ̀ lè mọ̀, torí pé ó wà transparency yẹn pọ̀ débi wípé ó jẹ́ni tó dáa ló ṣe máa ń padà wá pé ó máa tí ò bá tiẹ̀ tún padà, ó máa kọ́ síbẹ̀ ní one point kìíní kan million now, owó ìyá kìíní kan is 3 million now, owó lágbájá is 4 million now. Nǹkan tó fi ń lékè gbogbo wọn nìyẹn, nǹkan tágbàlá fi lọ́ta nìyẹn, torí lẹ́yìn táwọn bá ti gbé wá, táwọn bá ti gbé wọn wá, àwọn ò ní ṣe mílíọ̀nù mílíọ̀nù láyé ń sọ. Bá mi gbé dáadáa, ó tún ti di èlò 299,701,000. Ọmọ ìgbé dáadáa, màmá ẹ máa ṣàdúrà, màmá ẹ máa dúpẹ́. 3 million million. Àwọn tá à ń sọ yìí, wọn kì í ṣe. Àgbàlá nìkan ló máa ń ṣe. Nínú gbogbo charity tí mo ti ń rí, mi ì tí ì rẹni tó máa fàkáǹtì ẹ̀wọ̀n báyìí rí. Àgbàlá ni number one. Ìwọ̀n tó fi lọ́ta nìyẹn. Àárín ọ̀tá ló wà, ṣe jẹ́jẹ́. Gbàlá, àárín ọ̀tá ló wà, ṣe jẹ́jẹ́. Wọn ò fẹ́ dénú. Wọ́n rí Àgbàlá bíi pé ó fẹ́ gba ìjẹ lẹ́nu àwọn. Torí ẹ̀ ní wàhálà ìṣepọ̀ báyìí. Àwọn tó kù kì í ṣe. Tágbàlá ò bá sàn kankan mọ́ fún màmá yẹn pé owó tún wọlé, màmá yẹn ò lè mọ̀. Yes, kò lè mọ̀. Ṣùgbọ́n torí wípé Àgbàlá jẹ́ ẹni tó dáa, ó tún sì ń sọ níbẹ̀ pé wọ́n tún sì máa gbà sí, ó tún sì máa wọlé sí. Ó mọ̀ pé wọ́n á jẹun, wọ́n á ra oògùn, wọ́n á ṣe so many things. Owó bàbá alẹ́ bí oṣù nígbà tó ti kọ́kọ́ wọ 2.5 or 2 million, tó bá fẹ́ ṣèkà ni, a kò fún wọn iye tá a rí ni, a transfer sí wọn lójú ẹsẹ̀. Ẹ wo gbà tówó tún wọlé sí i. Bẹ́ẹ̀ ni bàbá yìí sọ three point kìíní kan, 2.9 million, 3.1, 5, 4 million, ó tún di tó fi wọ 5.5. Níbẹ̀ náà ti dúró, torí wàhálà tó ṣẹlẹ̀ dẹ̀ ló ṣe dúró, làgbàlá ṣe stop. If not, ó sì máa continue. Ẹni mélòó ló ń ṣe irú àwọn ẹni yìí tó ń sọ̀rọ̀ yìí, máa tó ń sọ̀rọ̀ yìí, wọn ò rí dáadáa tó ń ṣe nínú ayé. Nígbà tẹ́ bá fi ẹnu pa, nígbà tẹ́ bá gba àwọn alátìlẹyìn ẹ̀ lọ́wọ́ ẹ̀, nígbà tẹ́ bá gba àwọn tó ń ṣoore fún lọ́wọ́ ẹ̀, ṣẹ́yìn lẹ fẹ́ lọ ṣe ni? Ṣí ẹ̀yin lẹ fẹ́ dìde? Olórí burúkú ara yín, mo dí ẹ̀yin, gbogbo ẹ̀yin aláfẹ̀yìntì Muyideen, ẹ kọ̀ gbé péèjì yín báyìí, àtàrígìní àrígìní àrígìní, gbogbo yín pátápátá, ẹ gbé péèjì yín pé ẹ kọ́ síbẹ̀ owó Muyideen, donation for Muyideen, donation kìíní kan Muyideen, ẹ gbé síbẹ̀. Under 30 minutes or one hour, tẹ́ bá rí 1 million, máa gbé fún yín sẹ́ẹ̀. Mo ní màá gbé fún yín. Ẹ bá rí 1 million, ẹ lè rí. Wọ́n ti sọrí burúkú nù ayé, ẹ lè rí. Kò lè kan sílẹ̀, bó bá kán òjò lò kán, ẹ lè rí. Ẹni tẹ́ ẹ bàjẹ́ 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 bàjẹ́. Mọ́mọ́ Lábísí, ẹ kúrọ̀ lé màmí. Ẹni tẹ́ ẹ bàjẹ́ bàjẹ́ bàjẹ́, ó wá ṣe show tí ò tó one hour, ó dẹ̀ gba 1.2. Màmá yẹn, ṣé ní ò ní dùn? Ṣé màmá yẹn á ṣẹ́ ìpè fún Àgbàlá? Àbí ẹni tó lọ ṣe títí fibro tó dé tó ní 2 million, ṣó wọn ò ju one hour lọ, tó dẹ̀ pé àwọn méjì ni wọ́n gbé wá lẹ́ẹ̀kan náà, tí méjèèjì dẹ̀ pé Àbí èyí tí àwọn ọmọ ẹ̀ sunkún tó lóun fẹ́ donate kínní fún ìyá òun, ṣáwọn náà máa ṣépè fún Àgbàlá pé kó wálẹ̀? A lot of people ló ń jẹ lára ẹ̀, a lot ló ń jẹ ní ara ẹ̀. Ṣẹ́yìn lẹ fẹ́ jáde lọ ṣe ni àbẹ́mi ni mo fẹ́ ṣe é? Ẹnìkan lọ́lọ́run máa fi síbẹ̀ tó máa máa ṣe yẹn. Ẹ worú màmá tí a gbé sórí péèjì wa táwọn èèyàn fún lówó gan yẹn. Màmá yẹn, mi tí post true life story wọn, bóyá Monday màá post ẹ̀. Màmá yẹn, ebi ń pa wọ́n ni. Ara owó tá a lọ ń kó fún wọn yẹn, màmá làwọn làwọn fi ń jẹun. Bí òjú kéńkéré yẹn lọ, èèyàn sì ṣe aláàánú kan dìde, àwọn kan support wọn fún màmá yẹn. Kò ní gbà, kò ní ṣe ìpè. Ẹjọ, ṣé nígbà tẹ́ ẹ bá mú Àgbàlá wálẹ̀ tàbí tẹ́ ẹ bá gba gbogbo lórí ẹ̀, ṣẹ́yìn lẹ fẹ́ ṣe é? Àwọn èèyàn ṣe máa ń rí nǹkan tó dáa nínú nǹkan tán bá rí ẹ pé òun ṣe nǹkan gidi báyìí, wọ́n fẹ́ bàjẹ́ ni.
Kí ló ṣe fún? Kí ló Kí ló ṣe tó dùn?
Ó fẹ́ ràn lẹ́wọ̀n ni.
Ṣe bó ti ṣe tó dùn mọ́ rí? Ó ló ṣe tó
Ṣé bó ti ṣe kó tó dùn mọ́ rí? Tí ó bá mú jáde, ókè, tí ó bá mú kó lábẹ́ bíríìjì, ṣé kò ní wà ń bẹ̀ lálẹ́ yìí?
Àbí o.
Tí ó bá mú kó lábẹ́ bíríìjì yẹn, ó yìí máa wà ń bẹ̀ ní alẹ́ yìí.
Mummy, Mummy, ẹ̀gbọ́n mi, lótìtọ́.
Ó lè máa jí sílẹ̀ láàárọ̀ ọ̀la. Ẹ yọ lílù kúrò, ẹ má sọ̀rọ̀ lílù ó kí nìyẹn irritate, ẹ má sọ̀rọ̀ lílù mọ́.
Ẹni sùúrù sẹ́rí.
Àbí tó fẹ́ kọ́ náà pa kọ́ ní 200,000.
Kò sí, ẹ máa Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà. Sẹ́rí, kò síbi tí
Ọmọ tí ọmọ téèyàn bá like lèèyàn máa ń bá wí. Tí ìgbésí ayé
Ẹ fílẹ̀, kò tiẹ̀ like ẹ̀, kò bá wí. Ẹ yọ̀rọ̀ lílù, mi fẹ́ máa gbọ́rọ̀ lílù yẹn mọ́. Mi fẹ́ máa gbọ́. Ìyá ń jẹ̀yàn o, ẹ má jẹ́ sọ fún yín o. Ẹ má tọ́ pé yẹn wà ní Europe pé kò sí ìyá. Ìyá burúkú wà o tó jọjọ́ orí everybody wa lọ.
Àbí kọ́ ló ń ṣe.
Ṣẹgbọ́n kan tí mo sọ? Níbi tí mo wà yìí, màá san £950 nínú ilé tí mo wà yìí every month, 950. Ẹ lọ sí owó Nàìjíríà. Èló ni mò ń gbà? Èló ni gbogbo iṣẹ́ tí mò ń ṣe ní for weeks tí mò ń gbà for months? Nígbà tí bá pa gbogbo owó tí mo ṣe, bí mo pa mo ṣe gbogbo 1,800, mo ti san 950,000, £950. Màá jẹun, màá san owó ná.
Ọmọ àwọṣọ, ọmọ
Màá san owó ná 180, torí pé àwọn summer ló jẹ́ 180. Tó bá yẹ pé winter ní 220, 230. Ṣé ń gbọ́ mi? Màá sanwó council £157. Ṣé ń gbọ́ mi? Màá san owó data tí mò ń lò yìí, màá san àwọn èmi àtàwọn ọmọ mi £67. Ṣé ẹ tún gbọ́? Màá sanwó utility £50, owó mi. Ó yẹ bàbá mi ṣì náà, màá tún wá fẹ́yàn kan ní tó wáyé nínú ẹ̀ pé kó bá mi fi ṣàánú fún wa tó máa ṣẹ́ pé fún pásítọ̀ tí
By the time tó bá máa san gbogbo owó yẹn tán pátá, mo máa ń sọ kinní kan, tó bá wọnú àwọn tó wà nílùú òyìnbó, tó bá gba salary báyìí, tówó yẹn ṣe gìm sínú àkáǹtì wọn, just ẹ fún wọn ní 10 minutes péré, tó ń bá bẹ̀rẹ̀ sí ní supervise owó, tó bẹ̀rẹ̀ sí ní transfer owó, ok, owó ilé, mo transfer owó ilé, mo san owó internet, mo san owó ná, mo san owó omi, mo san owó gbá, àwọn owó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí mo jẹ, ó yá, mo san owó ẹ̀, owó SIM. By the time tó bá máa ṣe yẹn within 10 minutes, ṣe ẹ rákàntì tó ga yẹn, ẹkún á dẹ̀ fẹ́ máa gbọ̀yàn gbà mí, ẹkún á dẹ̀ fẹ́ máa gbọ̀yàn gbà mí pé ah, owó tó ti tán. Inú ẹ̀dẹ̀ lèèyàn máa ti ṣe kí ni, làánú èèyàn máa ti ṣèyàn pé ah, ẹni yìí need, jẹ́ kí n tiraka kí n ṣe fún un, jẹ́ kí n nu omijé èèyàn kan. Ihun tó ń dùn mí gangan gangan nìyẹn pé àwọn tó ń san owó yìí, iṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ ẹ̀gbin lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Ẹ̀ka lẹ́mà ń fàṣà mi. Iṣẹ́ ẹ̀gbin lọ́pọ̀lọpọ̀ ń ṣe, iṣẹ́ ẹ̀gbẹ́, owó ògbẹ́ òkè ń rùn. Ẹlòmíì máa lọ tọ́jú àwọn arúgbó. Ẹlòmíì tó bá bẹ̀rẹ̀, tó bá ń ṣiṣẹ́ DHL, tó máa máa gbéṣẹ́ mọ́ra, fa nǹkan tó pọ̀ jẹ́mi wọ́n lọ. Tó tẹ́lò iṣẹ́ 8 hours, tó bá ṣiṣẹ́ 8 hours ní Germany, tó bá jẹ́ṣẹ́ dúró ní iṣẹ́, ó máa dúró fún good 8 hours yẹn ni non-stop, àfi tó bá ní pause, tó bá ní break láti lọ jẹun. Tẹ́ bá tún ti ṣe tán break, ẹ tún ti resume. Ó dìgbà tó bá close. Bó o bá ń ṣe jù bẹ́ẹ̀ lọ, ó máa dúró rẹ̀. Tó bá jẹ́ṣẹ́ ìjókòó ní bí mo jókòó yìí, iṣẹ́ ìjókòó mi pé 8 hours ní, 8 hours yẹn ni màá fi jókòó, àfi tí n bá fẹ́ ní break oúnjẹ ni màá fi jókòó, tí màá fi máa dá àwọn èèyàn lóhùn non-stop. Iṣẹ́ yẹn làwọn èèyàn wá ṣe. Lẹ́yìn tán bá yọ owó gbá tán, yọ owó àwo, kọ́mọ tó jẹun, kọ́mọ tó wọṣọ, Ọmọ ẹ gbọ́dọ̀ look good. Ebi ò gbọ́dọ̀ pa àwọn ọmọ ẹ. Kí èèyàn tún wá yọ nínú owó yẹn kó tún wá fún yàn, kẹ́ni yẹn má tún wá mú orí, ó máa dùn èèyàn. Ẹni tí ò bá ní kọ́bọ̀ ń bẹ̀ sẹ́, ibùgbọ́n ẹni tí ò lówó ń bẹ̀, tó bá mọ rírì oore, kò ní support Muyideen. Ọlọ́run bá ń gbọ́, kò ní support, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fún Muyideen lówó, ẹlòmíì ò tí ì ralẹ̀ three quarter or four quarter. Mo rẹ́ni tó fún gbà tó ń gbowó fún Muyideen, ẹni tó fi 500 sí wà. Ìhun tó ní ni, tó bá ní jù bẹ́ẹ̀ lọ á ṣe. Oní 2,000, oní 1,000, 10,000, 5,000, 100,000, 500, ìhun tó ní ni. Bẹ́ẹ̀ kẹ́lá rẹ́ni tó fún 1 million àbí ẹ 1,500,000. Ìwọ̀n tó ní kálukú ní ni. Owó yẹn ni Muyideen wá sọ pé ẹ iṣẹ́ ẹ wọ́n ní kó máa wá fọ toilet. Olórí burúkú, wọ́n ní kí wọ́n máa fọ toilet. Òun fọ toilet, òun gba 10,000 every Sunday. Wá bí wọ́n ń bì báyìí, máa bọ̀ wá sílùú òyìnbó, wá wo bó ṣe rí, wá wo bó ṣe rí, báwọn èèyàn ṣe ń jẹ ìyà. Do you think say ìyà no sí ìlú òyìnbó? Ìyà dé here o. Ẹ máa play ẹ lọ ló burúkú, ó fẹ́ pàgbàlà ní òde lórí pa.
Ó ṣe èrè ni. Òyìnbó tó tọ́ sí mi lójú, òyìnbó ó tún tọ́ sí mi lójú. Ẹgbẹ́ mo ní kó má ṣubú. Mi ṣe gbá létí. Òyìnbó tún tọ́ sí mi lójú. Ẹgbẹ́ mo ní kó má ṣubú, pé kó jókòó padà. Ó lè wọ itọ́ sí mi lójú. Mi ṣe gbé lọ fún kí wọ etí ẹ̀, kí wọ á fún un. Ìkọ́ ìṣẹ̀kọ́ fún mi lẹ́yìn mà. Ṣé ń gbọ́ mi káyọ̀ bẹ́ẹ̀ yà kì í jẹ wá mi ta wà. Ìyá ń jẹ wá, akọ̀mú mọ́ra ni. Ní èyí lẹ́yìn tí mo lọ ṣiṣẹ́ lánàá yìí, mo fẹ́ pack abọ́ tó wà níwájú ẹ̀. So mo wá rí bó ti jẹ cake inú abọ́ yẹn tán. Èmi ò mọ̀ pé wọ́n sì ń fẹ́ wá serve cake mi. Ó wá ní òun sì fẹ́ fi gba cake. Mo ní, "Do you want cake?" Ó ní yes. Mo wá mú abọ́ yẹn, mo wá lọ bá fi gba cake mi. Ẹ believe pé kò tẹ́ lọ́rùn pé mo lọ bá gba cake wá. Cake tán ìfẹ́ wá pín fún wọn yẹn. Ṣóyè yín, òun ló ìfẹ́ gbà. Ó ìtúfẹjọ́ mi sùn senior officer, senior colleague àjọ wà ń bẹ̀ yìí pé èmi gbé abọ́ níwájú òun tó fẹ́ fi gba cake, pé màá lọ gba cake wá fóun ní kitchen, pé ṣé òun rán mi iṣẹ́ ni. Wọ́n ní nǹkan tí mo sì ṣe pé ṣe bí cake ló ní ìdìbò lè lọ́gbà ìgbà cake, ṣé mo ti jẹ̀bi ni? Ṣòye yìí, kí ló tún report mi fún? Ẹ wá tún ṣẹlẹ̀ ìgbà tó wá wọ tí mo wọlé tó lóun fẹ́ tọ̀ tí mo fẹ́ lọ gbé tọ̀, ó wá offer mi ní sweet pé ṣé màá jẹ chocolate. Ó ti mọ̀ pé mo rí pé òun report mi, ó wá ṣé màá jẹ chocolate. Mo ní, "No, I don't need it." Nọ́ọ̀sì ẹni tí bá gbà á, ó ló tún máa kó bá mi sí i. Mo ní kí mo jẹ fẹ́ gbà fún. Ó tún fẹ́ fi chocolate ẹ̀ fẹ́ tì mí. Tẹ́ bá lọ ojú wa rí ibi tá a ti ń ṣiṣẹ́, àwa kó owó yẹn fẹ́ yọ̀ kọ́ kó fi ṣàánú èèyàn. Àwa mú pásọ̀ yẹn, ó ní oníjìbìtì ni lẹ́yìn ìgbà tó kọ́lé fún ẹ.
No, ẹ Ó yẹ fálápá má ṣiṣẹ́.
tó fún ẹ ní ṣọ́ọ̀bù. Má lè ní sọ̀rọ̀ báyìí náà. Mo ló tutọ́ sí mi lójú, òyìnbó yẹn wá itọ́ sí mi lójú. Mi ṣe wọ́ etí ẹ̀ fún. Èló ló fẹ́ sọ fún mi? Mo lọ fọ́ ojú mi ni. Wọ́n ní sorry, but tó bá pè mí ni mo tutọ́ sí lójú, màá ti dé police station, wọ́n ti kọ́ handcuff sí mi lọ́wọ́.
Lójú ẹsẹ̀.
Ẹ wo, ẹja máa reason.
Bóyá rògbò lójú dúdú òkè tó ń bì
Mo ní torí pé mo toilet méje, toilet méje ni mo fi ọwọ́ mi fọ̀ tí mo lè mop ilẹ̀ ìmìlẹ̀ toilet mo ṣe ń fọ ní toilet, mo ṣe ń mop ilẹ̀. Lẹ́yìn ìgbà tí mo lo toilet méje yẹn tó tí mo fọ̀, mo tún wá lọ scrub dining. Mo gbá dining wọn, mo nu gbogbo orí table àtòrí chair, sitting room wọn, mo hoover gbogbo chair, torí pé mo sáré doze, mo tò gbé. Wọn ò fún mi níṣẹ́ yẹn mọ́, wọn ní kí n máa lọ lé mi ni. After 2 weeks mo tó ríṣẹ́ mi. Ẹ wọ̀ pé ó ní síbi tá a wà ní ẹ̀yà wa nínú èèyàn kan, ó wá pé ní ẹ sórí social media, ó wá ń dọ̀tí ẹ̀, ó fẹ́ pàdánù ni.
Muyideen fẹ́ pa Àgbàlá Gabriel.
Ah, ẹni tó mú lórí títì tí kì í ṣe graduate.
Ẹ tí ó
BSc second class upper ni mo fi fọ toilet ní UK. Second class upper. Ẹ má jẹ́ kí inú bí mi sà, ẹ má jẹ́ kí inú bí mi o.
Là ń land.
UK náà lájọ wà.
Ẹ ṣe mọ̀ pé UK lájọ wà tá a wá sọ wípé bí ọ ọ ìgbẹ́ yìí ti rọ̀. Ibi tí mo wà, mo wá COS, ìgbẹ́ yìí ti rọ̀. Ẹ má jẹ́ kí inú bí mi o. Àánú ni mo ṣe débẹ̀ tí mo fi sọ owó kébì náà lè ra àánú gbà ni o. Ẹ má jẹ́ kí ẹ má sọ̀rọ̀ kún wọn náà yọ o. Ẹ má sọ̀rọ̀ kún wọn náà yọ. Ìgbẹ́ yìí ti rọ̀ ní sà. Ẹ má sọ̀rọ̀ kún wọn náà yọ. Ìgbẹ́ tèmi ò tí rọ̀. Ọlọ́run jẹ́ ó rọ̀.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ ló mà.
Mo ń gbọ́ yín.
Ara ń kun àwọn èèyàn. Gbogbo ẹni tó bá fún Muyideen lówó, ah, tí Muyideen ṣe báyìí, á tutọ́ sí ojú Muyideen yamayama. Á tu anything too able sí ojú Muyideen torí kò yí sí. Èyí tí Muyideen ṣe kò kí ń ṣe pé mo fẹ́ gba òmìnira mi mọ́, ìṣe pé mo fẹ́ pa á, bó bá lè kú kó kú, mo fẹ́ mẹni tó fẹ́ win. Ohun tó nǹkan tó ń ṣe nìyẹn. Mo sọ pé Muyideen ṣe nǹkan kan sẹ́ẹ̀ kó tó di wípé Muyideen lọ gbé igbá sórí ní Bódìjà. Muyideen ti wà lọ́rùn Àgbàlá pé kó gbé òun jáde again. Kò ń ṣe gbogbo tí bí o pé kó tún gbé òun jáde again, kó tún wá gba owó fún òun. Kí làgbàlá fẹ́ sọ? Báwo làgbàlá ṣe fẹ́ gbé jáde? Kí ló tún fẹ́ sọ pé ó ṣe Muyideen? Muyideen wà lọ́rùn Àgbàlá, bẹ́ẹ̀ dẹ̀ lọ́mọ ìyá ẹ̀ náà wà lọ́rùn ẹ̀. Nígbà tágbàlá ò ṣe yẹn, ìyẹn bínú lọ, ó di bí ìjà. Títí Muyideen rántó pé sẹ́ẹ̀ gbé mi jáde again, kò sówó lọ́wọ́ mi, mo ní ìdí owó. Àgbàlá ò dá lóhùn. Lẹ́yìn tágbàlá ò dá lóhùn, Muyideen ṣe nǹkan kan, kò succeed. Ó ṣe lẹ́ẹ̀kejì, kò succeed. Nígbà yẹn ló plan láti lọ gbé abọ́ sórí ní Bódìjà. Muyideen wá nǹkan síbà lọ́rùn pé sẹ́ẹ̀ àfi kí n gbé ẹ nọlẹ̀. Gbogbo nǹkan tí Muyideen ṣe yìí, mo ló ti ní plan ẹ̀ tẹ́tẹ́lẹ̀. Tí kò bá ní plan ẹ̀ tẹ́tẹ́lẹ̀, báwo ni Muyideen ṣe ti kọ́kọ́ lọ gba ilé? Ta ló gba ilé fún Muyideen? Muyideen ò dínà yẹn o pé wọn ò gbalé fóun o. Nínú fídíò yẹn, Muyideen ò sọ pé mi ń gbalé o. Nígbà tí máa yẹn ń bí wípé ẹ ti gbalé kó tó di wípé Daddy Hamzat gbé yín lọ sí ọ̀dọ̀ Àgbàlá láti lọ bẹ̀ fún reconciliation, tẹ́ lọ reconcile, ó ní bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, yàrá kan tó lóun gbà, báwo ni Muyideen ṣe gbà á? Àbẹ́ ẹ̀ gẹ̀ẹ́tì ọ̀rọ̀ mi ni. Monday lọ̀rọ̀ ṣẹlẹ̀, Tuesday náà gbé padà. Ó dẹ̀ sọ pé òun ti gba ilé yẹn kó tó di pọ́n gbóhùn lọ síbẹ̀ lọ́jọ́ Tuesday. Onílù Muyideen tó ń ṣe kínní, ó ń jó lórí omi, ìlú mi tó ń jó, ìlú Muyideen tó ń jó, onílù ẹ̀ wà lórí omi àbí ìsàlẹ̀ odò dẹ̀ náà ń pè. Muyideen ní ó ní plan títí títí ẹ̀, ihun tó dẹ sílẹ̀ fún Àgbàlá torí Àgbàlá kó Àgbàlá yọ nóbì wàsá. Ihun tó dẹ sílẹ̀, pàkútẹ́ tó dẹ sílẹ̀, Ọlọ́run má má jẹ́ kí n ran ẹni tó jẹ́ pé tí màá ràn lọ́wọ́ tó máa máa ṣe bí ọ̀rẹ́ tá dẹ̀jọ́ ta ni. Ọlọ́run má jẹ́ ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run, ẹni téèyàn máa ràn lọ́wọ́, ó ń jẹ́pọ̀ ẹ̀, ó ń jẹ́ ata ẹ̀, ó ń wọ́ṣọ ẹ̀, ó ń ṣe gbogbo nǹkan ẹ̀, ó ń fẹlá nínú ilé ẹ̀, ó ń fẹlá lọ́fíìsì ẹ̀, ó dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ̀ wípé ìkànnì ẹ̀, ó dẹ̀ mọ̀ wípé òun wá ìṣubú ẹ̀, wàá dẹ̀ máa wò báyìí pé wọ́n tá máa tó mú lẹ́lẹ́yà okùn díẹ̀, ìwọ tá máa tó mú. Ẹjọ́, ta ló gbalé fún Muyideen? Ta ló sọ wípé Muyideen lọ gbé abọ́ ní Bódìjà? Èmi tí mo ní plan ẹ̀ kan ti wà lẹ́ already. Báwo ni ìgbà tí Muyideen jáde, ẹjọ́ ṣó gbábọ́ jáde ni? Nígbà tó jáde, ó ní polybag ló wà lọ́wọ́ òun. Ta ló gbé abọ́ rò fún? Níbo ló ti róṣù ká? Muyideen ò lè bá mi dáhùn àwọn question yìí. Ẹ mọ̀ pé ó ní plan ẹ̀ ló tún sọ pé ẹ yà mí dáadáa, ẹbí náà ní Muyideen Àgbàlá Gabriel ní ẹ fídíò mi. Ẹ jọ, níbo ló ti rí abọ́ tó gbé sórí láàrin ọjà Bódìjà? Níbo ló ti róṣù ká? Ìwọ tó olóòkọ̀ gbé nylon bag jáde tó fi escape, ló wá dípò lọ gbé àrùn nísìn, àárùn yẹn ò wá ṣe gbé mọ́. Ẹ alábàárìn mi, ó máa padà sọ́dọ̀ Àgbàlá lọ bẹ́ẹ̀. Ó jẹ́ máa yẹn ní apology. Ọlọ́run ò fún ẹ nǹkan tó o plan fún, aláwòrán ò gbà fún ẹ ní. If not, gbogbo wa ká tó rí òtítọ́ ọ̀rọ̀, ilẹ̀ àti wẹ́n wa ti rán ọ lọ bí tí ò yẹ kó lọ.
Ká tó mọ̀ pé kà ló ṣe, ká tó mọ̀ pé plan work ni, aláìṣẹ̀ àti jìyà, ṣùgbọ́n Ọlọ́run ọba ò gbà fún ẹ. Ìkànnì ẹ, Daddy Hamzat, ẹ má bínú bàbá o. Aláwòrán kú ní jẹ́ kẹ́ ẹ̀ kánjú kú. Àwọn òbú yín o. Daddy Hamzat, mo sọ kinní kan nínú fídíò tí mo ṣe. Ẹ máa ní àmúmọ́ra, ẹ máa ní ìpamọ́ra, ẹ máa ní ipò bàbá, ipò àgbàlagbà tí àwọn èèyàn fi yín sí, ipò àgbàlagbà tí àgbàlá fi yín sí. Daddy, ẹ máa wà ń bẹ̀, kò gbọ́dọ̀ bàjẹ́. Tó bá bàjẹ́, wọ́n bá porí kinní kan, wọ́n á porí ìkòkò tá a fi sè é. Tó ṣe bí òwe, mi ò mọ̀wé pa o. Daddy Hamzat, ó ṣe jẹ́ wípé tẹ́ ẹ bá rí tí àgbàlá bá gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan, ẹ máa ń bọ́ síta ni. Ẹ̀yin máa ń fẹ́ step on so many toes, ṣùgbọ́n ẹ kì í fẹ́ kí nǹkan kan kó gbára tì yín kọjá kẹ́ ẹ máa hàn. Ẹ máa ní àmúmọ́ra díẹ̀díẹ̀, torí wípé àgbàlá ó lọ sí ìlú Eselu tí wọ́n lọ bá wọn ṣí ibi tí wọ́n kọ́. Torí ẹ̀ lẹ ṣe lọ ṣe kíní tẹ live tẹ ṣe ní TikTok. Daddy Hamzat, ẹ má jẹ́ káwọn èèyàn rí tiyín wí, ẹ má jẹ́ káwọn èèyàn rí tiyín sọ. Ẹ kì í ṣe ẹ̀kẹ́rẹ́ mi nínú inú ayé tá a wà yìí, ẹ̀yin náà ẹ̀ kéré nínú ayé tá a wà yìí. Ṣebí téèyàn bá ń dàgbà, a máa sọ wípé Ọlọ́run jẹ́ káwọn ọmọ mi ga jù mí lọ, yálà ọmọọṣẹ́, yálà ọmọ téèyàn bínú ẹ̀. Kí ló dé tí kíní kan gàgàrà tí ò kí ń fẹ́ kí kékeré ó kan ojú ọ̀run báyìí? Ó tó ní kálukú ṣeré ojú ọ̀run tẹ́yẹ ń fò láì faragbára wọn. Ìgbà lónígbà onígbàdẹ̀ máa ń lò ìgbà títí ẹ ń lò ó, ẹ dẹ̀ ṣe ń lò ó, ẹ tí kú, ẹ dẹ̀ ní kú lórí ilẹ̀ alààyè lágbára lọ́wọ́ lọ. Ikú ò ní mú yín lọ o. Èmi ò ṣe pé òfin yín ò ní òde àwa kò analyse nǹkan tá a rí ni. Àgbàlá náà, ìgbà tàgbàlá nìyí, ẹ jẹ́ kó lò gba ẹ̀, kó lò pẹ́pẹ́pẹ́pẹ́, kó jẹ́ pẹ́. Nígbà tẹ́ ẹ dé ń bọ̀ orí TikTok yín ń bọ̀.
Kódà àwọn tó fẹ́ support Àgbàlá
Ń bọ̀. Nígbà tẹ́ ẹ dórí TikTok yín, nígbà tẹ́ ẹ dórí TikTok yín láti bí some days, ṣe mọ̀ pé ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí mọ́? Nígbà tẹ́ ẹ kò ní dá fẹ́ntẹ́ ń gbèjà, kò ní ṣe kinní kan, kò ní ṣe gbá. Ẹ jẹ́ kí a mọ̀ pé, ẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ṣe bínú yín ṣe rí sí Àgbàlá. Èyí lẹ jẹ́ ká mọ̀. Àwa sì mọ̀ tẹ́tẹ̀lẹ̀ bọ̀, yín náà jẹ́ ká mọ̀. Ẹ̀yin náà ò dẹ̀ pé ẹ yẹ ẹ mọ̀. Tẹ bá rò bóyá ẹ mọ̀, irọ́ ni o. Èmi náà ò mọ̀ ọ́, kò sẹ́dá àlàyé tó mọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà kì í ṣe àwọn ọmọọṣẹ́ yín ni? Fídíò yín kan wà mí báyìí, mo fẹ́ gé. Ráfẹ́mi máa send videos kan sí yẹn, bá mi gé ẹjọ́. Mo fẹ́ gé ná kí n wá play, máa ṣe analysis sí i. Ìwọ̀n tẹ́ ẹ kan Àgbàlá mọ́ yìí, mo ní gbogbo yín lẹ máa ṣe é, ẹ̀yin náà ṣe é, ó wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin náà ṣe. Ẹ wá lọ lẹ́yìn tẹ́ ẹ ti panu, tẹ́ ẹ sọ nǹkan kan lórí ẹ̀, ẹ ṣẹ̀ wá lọ ṣe lè.
Cannot talk. Serious condemnation. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ. Wọ́n ń sọ òkè, kí ni a lè ṣe fún Muyideen báyìí, kí ni a lè ṣe báyìí?
Nígbà tí wọ́n dórí TikTok
Iṣu ìrànlọ́wọ́. Ẹni tí ò rí sí.
Nígbà tí lẹ́yìn táwọn àwọn ará Ìṣèlú, ilé ìlú Ìṣèlú tí wọ́n wá tágbàlá báwọn ṣe kínní òun lélẹ̀.
Ni wọ́n ń condemn nǹkan tí Àgbàlá Gabriel ṣe.
Wọ́n ní gbogbo àwọn èèyàn tó wà lórí kínní ni wọ́n ń condemn Àgbàlá lọ́jọ́ wọ́n refer sí ọ̀rọ̀ Live tí mo ṣe, tí mo ní àwọn ni wọ́n bá wa dé ìbàyí, ọ̀rọ̀ yẹn náà refer sí.
Kódà àwọn tó fẹ́ support Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, they cannot talk. Serious condemnation. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n sọ òkè, kí ni a lè ṣe fún Muyideen báyìí? Kí ni a lè ṣe báyìí? Ẹni tí ó raise issue ìrànlọ́wọ́, ẹni tí ó raise issue legal help for Muyideen, things like that, of which ìrànlọ́wọ́ sì dá. Me, I cannot fold my arms on the issue of the legal helps against Agbala Gabriel. I came in that day and I told them, ẹ jẹ́ ká calm down. Matter yìí ò le tó báyìí. Aláàjì, kí ni a wá lè ṣe? Aláàjì, kí ni a lè ṣe nìkan? I am a student of peace.
Nínú live video ọjọ́ yẹn, live video 28 minutes Aláàjì fi sọ̀rọ̀ yẹn, òun náà refer sí bí báyìí. Kò síbi tẹ́ ẹ ti sọ pé kan calm down. Mo mọ̀ gbà tẹ́ bọ́ sórí aago, mo mọ̀ gbà tẹ́ ẹ ti wà ń bẹ̀, mo mọ̀ gbà tọ́rọ̀ kàn yín. Ẹ kò síbi kankan tẹ́ sọ pé ẹ calm down, ẹ má ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ tú Àgbàlá láṣọ síta tán, nígbà tó dọjọ́ kejì lórí Kọ́kọ́rọ́ Alátẹ, ẹ tún ṣe fídíò kan, èmi ó sọ̀rọ̀ o. Ẹni tó bá gbẹ̀yàn tó bá mọ̀, tó bá rí fídíò yẹn, èmi ó sọ̀rọ̀ o, gbogbo ọmọ Nàìjíríà, èmi á sọ̀rọ̀ o. Mo á lè sọ tán kẹ́ ẹ máa gbé o, mo lè sọ tán kẹ́ ẹ máa kọ́ tiẹ̀ o, èmi ó sọ̀rọ̀ o. Ẹni tó bá nígbà, ẹni tó bá láwo, ẹni tó bá ní kinní kan, ẹni tó bá fẹ́ ràn Muyideen lọ́wọ́, ẹ dìde ẹ ràn lọ́wọ́, èmi ó sọ̀rọ̀ o. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ wà lọ́dọ̀ Àgbàlá, kò síbi tẹ́ ẹ ti sọ pé à Muyideen, ọ̀gá lọ̀gá máa máa jẹ́ gbogbo ọjọ́ ayé ọ̀gá yìí. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Daddy Hamzat ò lè gbà. Ẹ máa fojú àwọn ọmọọṣẹ́ yín wọn, ẹ máa fojú wọn palamba. Ṣùgbọ́n kò síbì kankan tẹ́ ẹ ti sọ wípé Muyideen, dọ̀bálẹ̀ bí Àgbàlá. Bọ́mọ bá ṣe bàbá, á ní kọ́ mọ́ bẹ bàbá ẹ̀. Bí bàbá bá ṣọmọ, wọn á tún ní kọ́ mọ́ bẹ bàbá ẹ̀, wọ́n fi rẹwà jẹrin. Ó yá bẹ́ẹ̀, má rò pé torí ipò nù ẹ́, rántí orí ọjọ́ kan tó ti ṣe fún ẹ. Bí ò bá mú ẹ jáde, àwa ìyá à lè mọ̀ ẹ́, à lè mẹni tó ń jẹ́ Muyideen. Àgbàlá mú jáde nínú ẹrẹ̀fọ̀, ó fọ̀, ó wẹ̀ mọ́, ó wẹ̀ láwẹ̀yẹ, ó tọ́jú ẹ̀, ó dùn ún rí. Torí ẹ̀ ní gbogbo yín ṣe ń lè associate ara yín mọ́. Àtàrígini, àtàrígini, àtàrígini wọjà àti fọlọ́nṣọ́ àti gbá àtàwo. Torí ẹ̀ lẹ́ṣẹ̀ lè pé èwo nínú yín ló dá dúró ní Bódìjà rè, èwo nínú yín ló dá dúró lábẹ́ bíríìjì pé wá lágbájá, mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́? Kò sí. Ìbàdàn bìbà, Ìbàdàn bẹ̀ náà ni Aláàjì náà ń gbé. Ṣé bẹ́ẹ̀ ni Aláàjì náà ti ní gba bẹ́ẹ̀ bíríìjì yẹn kọjá rí? Ṣé bẹ́ẹ̀ ni àwọn tó kù náà wọn ò ti ní gba bẹ́ẹ̀ bíríìjì kọjá rí? Ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ fira ẹ̀wọ̀n pẹ̀lú àgbà ẹ̀ pẹ̀lú Muyideen pé àmì ìfẹ́ kan rí mi pẹ̀lú ẹ̀, onídọ̀tí ni, ó dàbí wèrè. Ṣùgbọ́n kété tí Àgbàlá wẹ̀ mọ́, kété tí Àgbàlá wẹ̀ mọ́, gbogbo yín fẹ́ jàgbà, gbogbo yín fẹ́ fi ṣe pàṣọ fàgbàlá.
A student of peace and conflict resolution in National Open University.
Òun ló bá wa débi.
Ìgbà tí mo wà délé títí ní program wọn fast, I backed out. Mo lọ ṣe course tí mo ṣe, mo parí. I'm now a student of peace and conflict resolution again.
Peace náà ni.
Ẹ̀kọ́ tó wà níbẹ̀ ni pé
Àwa náà mọ peace.
tí èèyàn bá ń bínú lọ́wọ́, tó dẹ̀ fẹ́, tó dẹ̀ ń tó ti wà, tó ti múra tán láti gbégbèsè ní tó le nínú ìjà, gbogbo tó ń sọ láì tó dúró sí yẹn, o ò gbọ́dọ̀ condemn ẹ̀ in totality. O gbọ́dọ̀ appeal sí, o gbọ́dọ̀ sọ tiẹ̀ náà tóun náà sọ yẹn. Tó bá ti wá sọ tiẹ̀ tóun sọ yẹn, o wá gbọ́dọ̀ defend ẹni tiẹ̀ tó fẹ́ defend ní time yẹn. But tó bá kàn gbé defense ẹni tiẹ̀ wọlé, tó condemn gbogbo tó ń sọ yẹn, they will rubbish you with ẹni tiẹ̀ tó gbé wá yẹn.
Bọ́lá tó dàbí wèrè. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà ẹ̀ ṣe àwọn kan?
Ṣé bẹ́ẹ̀ náà ni kò síjà láàrin ẹ̀yin àti Yínká Ayéfẹ́lẹ́? Ẹ̀yin náà mà bú Yínká. Olóore yín mà ní Yínká Ayéfẹ́lẹ́, aláàánú yín mà ní. Ẹ̀yin náà mà bú yánmayànmá, ẹ mà tútọ́ sí i lójú. Ẹ jẹ́ n dúró ń bẹ̀ yẹn náà.
Iṣẹ́ táwa ń ṣe nìyẹn, à ń parí ìjà ni, àwa ìdíjà lẹ̀.
Abẹ́rẹ́.
Ìjà tó gbóná tání ò ní parí mọ́, Ọlọ́run fún wa parí, nítorí pé tó bá ti lo style yẹn, tó gba bẹ̀yẹn wọlé, ẹni tó ń bínú tínú ẹ̀ ń gbóná gan, inú ẹ̀ àti ẹ̀ kọ́kọ́ rọ̀ náà, àwa lè sí ẹ̀. Ṣé ẹ̀yin tẹ́ ẹ screen record, kí ló dé tẹ́ ẹ screen record gbogbo ẹ̀?
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ yẹn.
Ẹ kẹ́ ẹ screen record gbogbo ẹ̀ ní.
ẹ sọ Gbogbo eléyìí mọ̀ torí àwọn èmi wà ń bẹ̀.
But níṣẹ́ wá bígbà tí mo wá attack Àgbàlá Gabriel.
Aláàjì, nǹkan tẹ́ ṣe nìyẹn. Èmi wà lórí live yẹn, ẹ sọ gbogbo eléyìí níbẹ̀. Ẹ sọ ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀, ọkùnrin ni. Nígbà tó gbé yín wọlé, ẹ kí gbogbo èèyàn, ẹ ṣàdúrà fágbàlá, ẹ ṣàdúrà fún Muyideen. Lẹ́yìn tẹ́ ṣàdúrà fún wọn tán, ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó ti fi wọn ibi tó fì sí, ẹni tó support ẹni. Ṣùgbọ́n ẹ má gbàgbé nǹkan kan, Àgbàlá ò rí kíní yìí bíi pòun ṣẹ̀, bíi pòun ṣe nǹkan tí ò dáa. Nígbà tẹ́ gbọ́rọ̀ lẹ́nu Muyideen, ẹni ẹ "My heart was bleeding", bẹ́ẹ̀ ṣe pò òyìnbó yẹn nìyẹn. Ẹni tí Muyideen bá sọ gbogbo ọ̀rọ̀, tó bá lanu sọ̀rọ̀, nǹkan á bàjẹ́. Ẹ̀yin lẹ tún jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ nípa ìwé ilẹ̀ ilé. Ẹ tún sọ síwájú bí Muyideen tiẹ̀ ti sọ nínú ọjà, ẹni ó sọ wípé wọ́n ń bára wọn sùn, ṣùgbọ́n ẹ̀yin sọ wípé ìyẹn irọ́ ni, pé ó kọ́ lè fi sọ bẹ́ẹ̀ bóyá bí ìbínú. Ṣùgbọ́n ẹ tún gbogbo ìtókùn náà, ẹ sọ gbogbo eléyìí níbẹ̀. Aláàjì, ipò bàbá la máa ń bá bàbá.
Ṣàjẹmọ́sí. Àwọn kan ní mo lẹ́nu méjì. Ẹ jọ, ẹ jẹ́ n bí ní rẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ gan láti jọ́ tí matter yìí ti bẹ̀rẹ̀ gbá sáré èèyàn kan tí ò lẹ́nu méjì lórí ọ̀rọ̀ yìí. Tá a bá lẹ́ni tí ò lẹ́nu méjì lórí ọ̀rọ̀ yìí, alábòsí èèyàn kan ni. Ìdí ni pé ẹnu méjì bẹ̀rẹ̀ o. Àgbàlá Gabriel náà Muyideen, Muyideen wàá kúrò nílé, a bá bẹ̀rẹ̀ sí pé ẹ sá ẹ ṣe gbogbo aburú fàgbàlá Gabriel. Ṣé nígbà tí Muyideen wà ń ta tí ń tajà, èmi mo jẹ́ wọ́n má gbàlá wọ́n mọ Muyideen lónìí àbẹ́yìn?
Àgbàlá ni, ṣùgbọ́n ẹ ti jáde.
Ẹ ọdún kan nìyẹn o. Ẹnu kejì wá ni pé ẹ̀hẹ́ sọ ńgbà tá tó ti wá jẹ́ wọ́n mọ̀ yẹn, tó wá dáa bó ṣe nà án. Gbogbo yín lẹ sọ méjèèjì. Kí ló tẹ̀ ń pè mí lálábòsí? Kí ló tẹ̀ ń pè mí lẹ́lẹ́nu kan? Èèyàn kan wá sọ pé níjọ́ tí mo lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, kí ló dé tí mi ò sọ níbẹ̀? Ah, ẹ dákun, wisdom dà bẹ́ẹ̀ yẹn náà. Jẹ́ small god fún Muyideen, kí n wá mú Muyideen débẹ̀,